Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo ti listen sí nǹkan kan tí wọ́n send káàkiri ní nípa ọkùnrin kan tó pa ìyàwó ẹ̀. Ó ti ṣe díẹ̀ náà tó ti ṣẹlẹ̀. So ọkùnrin yẹn wá put àwọn obìnrin down pé àwọn obìnrin burú, pé kinní kan. Mo á ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. Individually, a yàtọ̀ síra wa. Ọkùnrin ó yàtọ̀ sóbìnrin, obìnrin yàtọ̀ sọ́kùnrin. But obìnrin tí orí ẹ̀ bá pé, tó yẹ pé ilé rere ló ti jáde, tó kọ́ tó tún kọ́ rẹ̀, tí ó bá ní owó àbí ọlá ju ọkọ ẹ̀ lọ, ìyẹn sọ pé kó ní ìgbéraga sí i, because ọkùnrin ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé tí owó bá ti dọ́wọ́ obìnrin, obìnrin ò ń gbọ́ràn sọ́kọ lẹ́nu. Generalization nìyẹn, kì í ṣe gbogbo obìnrin. Àwọn obìnrin míì pàápàá, wọn ò ní nǹkan kan lọ́wọ́, wọ́n ní ìgbéraga. Tíyàn bá fẹ́ yàn ẹ́ láti máa ṣọ́ra yín, kó máa wo owó ọkọ ẹ tówó díẹ̀ bá wọ ọwọ́ ẹ, kó máa wo ìyàwó ẹ tówó díẹ̀ bá wà lọ́wọ́ ẹ. But obìnrin ò kì í ṣọ̀dẹ̀. Tí ọkùnrin tó bá tọ́jú ìyàwó ẹ̀, tó bá pọ́n ìyàwó ẹ̀ lé, tó respect ìyàwó ẹ̀, lot of obìnrin wọ́n máa ń dúró tọkọ wọn. But generalization pé ẹ tó bá móbìnrin wá sí abroad, ẹ tó bá ti lówó máa fi ẹ́ lẹ̀, general nìyẹn, kì í ṣe gbogbo obìnrin. Tó bá tọ́jú ìyàwó ẹ̀, obìnrin ò kì í ṣe wèrè. Emotion ó wà lára wa ju ọkùnrin lọ. Tọkọ bá wá, tó bá bójútó wa, tá bójútó, tó fẹ́ràn wa, tó fìfẹ́ hàn sílé, kì í ṣe ọkùnrin alárùdànù tó yẹ pé gbogbo nǹkan tó bá ní ìta ló máa ṣe sí. Obìnrin á dúró tì í. Bọ́ kẹ́ máa sọ pé obìnrin burú yẹ́, kò sẹ́ni tó ní búburú lára, but obìnrin ò kì í ṣe ọ̀dẹ̀. O lè lọ múyàn wá láti Nàìjíríà ń sìn, tó sọ pé àmọ́ fẹ́ rán lọ sí school o, kó lọ read nursing o. Tó bá dẹ̀ ṣiṣẹ́ nursing yẹn tán, gbogbo paycheck ẹ̀ wọ́n ló máa fún. Ó lè fún ẹ for a while, ẹlòmíì tí ẹ lè fún ẹ forever. Ó depend bó bá ṣe ṣe sí. Tọ́wọ́ yẹn ò bá tí tẹ eku adá àbí ọ̀dà whatever tọkọlẹ̀, kò ń béèrè ikú tí ó pa bàbá òun. Tó bá tọ́jú obìnrin, tó fìyà jẹ, tó ṣe bí ẹni pé ó lọ mú slave wá láti Nàìjíríà, tó yẹ pé kò máa ṣiṣẹ́ fún ẹ bí, obìnrin ó máa dúró tìyàn, obìnrin máa dúró tìyàn, ó máa gbọ́rọ̀ síyàn lẹ́nu. But generally, kẹ́ máa put obìnrin under one umbrella, it's so sad. And kò yẹ kí wọ́n máa put ọkùnrin náà sí under umbrella. Ọkùnrin míì, wọ́n ní owó rẹpẹtẹ lọ́wọ́, wọ́n ń tọ́jú ìyàwó wọn, mójúṣe wọn nínú ilé, wọ́n mójúṣe wọn sí àwọn ọmọ wọn, wọ́n mójúṣe wọn sí àwọn ẹbí wọn, wọ́n mójúṣe wọn sí àwọn ẹbí ìyàwó àtàwọn ọ̀rẹ́ àtàwọn ẹbí míì. Bọ́ ọkùnrin míì tó bá ti lówó díẹ̀, ìgbéraga máa wọ̀ ọ́ ni. Bó ṣe wà fọkùnrin ló wà fóbìnrin. But general topic yẹn, kẹ́ máa put obìnrin together, ìyẹn ló bí mi inú ní nǹkan tí mo gbọ́ lónìí. Obìnrin ò kì í ṣọ̀dẹ̀. O lè lọ múyàn wá ń sìn pé ẹ kó lọ ṣe nursing. Tó bá dẹ̀ ti ṣe nursing, wọ́n ti gbòmìnira nìyẹn, ò ní ṣiṣẹ́ mọ́. Tó bá lọ síbi iṣẹ́ 12 hours, tó bá máa fi dé, ojú kan yẹn náà ló máa bẹ́ ẹ, tó máa máa wo TV, tó máa máa sọ CNN, tó máa máa sọ politics, tó máa máa sọ ọ̀rọ̀ nípa basketball, nǹkan tó kùn ẹ̀ lọ́wọ́ àti móúnjẹ sílẹ̀ nínú ilé, ó máa ní ọkùnrin yẹn lára. Obìnrin yẹn á fi ẹ́ sílẹ̀, á wá bí ayé ẹ̀ ṣe máa dá, á wá lọ. Obìnrin ò kì í ṣọ̀dẹ̀ o, ọkùnrin náà dẹ̀ kì í ṣọ̀dẹ̀. Ìgbà míì, tọ́wọ́ yẹn ò bá tí ì tẹ nǹkan tí yẹn fẹ́, èèyàn máa máa ṣe jẹ́jẹ́ ni, èèyàn máa máa wò ó, máa máa calculate, wàá máa tún rẹ̀ ṣe. Bó ṣe wà fóbìnrin ló ṣe wà fọkùnrin. Èèyàn ní láti máa uplift ara ẹ̀ every day ni, every day, kó máa gbìyànjú láti bá status ìyàwó àbọ̀kọ ẹ lọ. Ọkọ ẹ lè máa lọ sí school sí to become something, kí wọ́n wà nínú ilé kó má ṣe nǹkan kan. Tó bá yá, àwọn counterpart ẹ̀ ló máa máa rí. Likewise fún obìnrin náà àtọkùnrin.
Bí ọkọ ẹ bá ṣe ń uplift ara ẹ̀, kí wọn náà máa uplift ara ẹ̀. Bí obìnrin bá ṣe ń uplift ara ẹ̀, kọ́kọ́ náà máa uplift ara ẹ̀, kó má dúró sójú kan náà. Èèyàn kéèyàn má fẹ́ ọmọ ẹ̀wẹ̀ wá jẹun, kéèyàn gbájú mọ́ ọ̀rọ̀ ara ẹ̀. Kò sẹ́ni tó lè fẹ́ràn wa ju ara wa lọ, and we cannot pour from empty cups, but ká tọ́jú ara wa. Bí ó kéèyàn máa rò pé tọkọ Yorùbá tiẹ̀ fìyàn lẹ́ẹ̀kan, ọlọ́mọ yẹn ká rí tíkú bá dé ńkọ́, ṣólú ò ní tọ́jú ara rẹ̀? Àbí tárùn bá dé, ṣólú ò ní tọ́jú ara rẹ̀? Ó yẹ kí wọ́n máa rò ó. Anything lè ṣẹlẹ̀. A lè gbọ́kàn wá lé anybody, a lè gbọ́kàn wá lé àwọn ọmọ wa pàápàá tàbí nísìnyí, torí àwọn ọmọ yẹn, they are selfish nowadays. Wọn ò rí tiwa rò, wọ́n kọ́kọ́ tọ́jú ara wọn. Society bó ṣe gbà nìyẹn, bó ṣe train àwa ní Nàìjíríà ọ̀tọ̀ nìyẹn. But generally, ẹ má máa jẹ́ ká máa put ara wa sọ́ndà. Nǹkan tó ṣe lágbájá máa ṣe mí, no. Nǹkan tó ṣe tàmẹ̀dó máa ṣe mí, no. Kó wá kó gbájúmọ́ra rẹ̀. But kò sẹ́rú níbì kan, kò sọ́dẹ̀ níbì kan. Èèyàn lè máa ṣọ̀dẹ̀, but not forever. Àná obìnrin ló burú jù, wọ́n máa ní sùúrù fún ẹ. Níjọ́ tóbìnrin bá ti ní sùúrù fún ẹ, tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe ló ń ba lára mu, ó wọlé, ó wọlé, ó tẹ́ lọ́rùn, ó fi sex lọ, ó fi sex lọ, ó tẹ́ lọ́rùn, ó jẹun ẹ̀, kò jẹun ẹ̀, ó tẹ́ lọ́rùn, á máa wò ẹ́, á máa tún gbèsè ayé ẹ̀ ṣe. Níjọ́ tó bá máa yọ ẹ bóyá brake àbí shock absorber lẹ́sẹ̀, wàá wá gbò jìgìjìgì, á dàbí pé ilé ayé á fẹ́ parẹ́. Ìgbà ló máa sọ pé àwọn fẹ́ pa obìnrin yẹn. Ayé yìí ò le tó tó yẹn. Bí tó bá ti pààyàn, ó ti mọ̀ pé ó sọ gbèsè ayé ẹ̀ nù nìyẹn, àfi tó pé òun náà parẹ́. Ẹ̀mí ẹlẹ́mìí kò ní tọwọ́ wa bọ́ ọ. Bóyá ká tọ́jú ara wa, ẹ ká ṣe fún ara wa bá ṣe fẹ́ kó ṣe fún wa, bá ṣe fẹ́ kó ṣe fún àwọn ọmọ wa obìnrin, bá ṣe fẹ́ kó ṣe fún àwọn ọmọ wa ọkùnrin. But kò sọ́dẹ̀ níbì kankan. In everything, in any relationship, in friendship, kò sí ọ̀dẹ̀. Tó bá yá, there is a limit to human endurance. Ó wà ní ara máa kọ́. Bọ̀ pé kó máa sọ pé obìnrin ẹ̀ tó bá ti níṣẹ́, tó bá ti ní kó máa fọkọ́ lé, irọ́ pátápátá ni. Kì í ṣe gbogbo obìnrin. Some of us will do that, but some of us, àwọn kó wá bá show affection sí wa, we stay with them. Tá gbọ́ra wa yé, tó fìfẹ́ hàn sí wa, tó tọ́jú àwọn ọmọ wọn, especially ọkùnrin míì, ọmọ àlè ló máa máa lọ tọ́jú ń ta, kò ní tọ́jú ọmọ tó ń gbọ́ngbọ́n bí sínú ilé. Women are watching you. À ń wò yín. Torí ẹ̀ ní a lot of women tí wọ́n padà lọ sí school, wọ́n lọ ń better life wọn, which is necessary ní ìsinyìí o. You have to better your life. Kì í ṣe pé o fẹ́ ra chewing gum, so máa máa dúró dọkọ, o fẹ́ ra pampers, so máa máa dúró dọkọ, o fẹ́ ra cosmetics, o fẹ́ máa dúró dọkọ, owó oúnjẹ ilé, owó ilé, owó school àwọn ọmọ, everything is your husband. Tó bá yóò máa sún ọkùnrin yẹn náà. Ẹ jẹ́ ká gbájú tó ọ̀rọ̀ ara wa, ká má fọ̀rọ̀ ara wa ṣeré. But pé obìnrin kò dáa, àwọn kan ò dáa, pé gbogbo ọkùnrin ò dáa, àwọn kan ni ò dáa. Kì í ṣe gbogbo ọkùnrin ni kò dáa. Ọlọ́run ò ní mú wa o, àdé ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.